Torí orin yẹn ní ọmọ tó mọ ìyá rẹ̀ lójú, mímọ́ lójú is just, I can't even mọ ìyá lójú, mi mọ bó ṣe ń ṣe.
Listen, I know how to do it.
Ẹ̀hẹ́n, òun nìyẹn o.
I'm not my.
So
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa, Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Saad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé.
Báwo ni? Báwo lọ̀sẹ̀? Ah, ó mà ti pẹ́.
Ó ti pẹ́ gidi gan. Mo wà dáadáa, mo wà dáadáa. Ọ̀sẹ̀ mi, ọ̀sẹ̀ yẹn, mo gbádùn ọ̀sẹ̀ yìí náà. Àti pé ìparí ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ ní yìí, mo rí àwọn ọ̀rẹ́ mi tó pọ̀. Um, so ìyẹn múnú mi dùn, yeah, àti mo bá wọn ṣeré, mo, yeah, a jọ gbádùn, so ìyẹn dáa.
Oh, that's nice.
Ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀?
Ó dáa, ó wà busy. Mo ní nǹkan tó pọ̀ tí mò ń ṣe, mo pé àwẹ̀ ṣì wà and tí àwẹ̀ bá ti wà, gbogbo schedule mi máa ń lọ igi àga. So bí ọ̀sẹ̀ mi ṣe lọ nìyẹn. But mo rí àwọn cousins mi ní lánàá. Inú mi dẹ̀ dùn torí mi tí rí wọn ti pẹ́ and ọjọ́ ìbí wọn ń bọ̀, but mi ní sí níbí ní ọjọ́ náà. Wọ́n á ní kí n kí yín o, kí ọjọ́ náà tó lọ, tó dé. But yeah, ọ̀sẹ̀ mi ó dáa, ó dáa. Báwo làwẹ̀ ṣe ń lọ fún ẹ?
Àwẹ̀ ń lọ, fún èmi o, àwọn ọjọ́ bíi like àwọn ọjọ́ 10 sí 15 nínú oṣù Ramadan. Mi ò kí ń sábà, you know, mi ò kí ń sábà, àwẹ̀ ò kí ń sábà gbò mí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá ti kọjá ní halfway point yẹn, tó bá ti ń di bí 3 o'clock ni mo ti ń wo aago pé, ah, ṣé 7 ò tí ì lù ní? Ṣùgbọ́n òun náà láti fẹ́ parí yìí. Ìwọ ńkọ́, báwo làwẹ̀ ṣe ń lọ?
Ó ń lọ, ó ń lọ. Kò gbomi, torí mo wà busy. Nǹkan tí mo like nípa Ramadan nìyẹn, tí n bá ń ṣe nǹkan tó pọ̀, mi kì í sábà rántí pé mò ń gbàwẹ̀. Mo dẹ̀ like ẹ̀ torí pé nígbà tí mi ò gbàwẹ̀, mi hate kí n máa ronú pé kí la máa jẹ o, kí la máa ṣe yẹn. So nígbà àwẹ̀ kò sí, mi ò need láti ronú ẹ̀ torí a ní jẹun anyway. So ó ń lọ déédé, ó ń lọ déédé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́. Fẹ́yìn náà tẹ̀lé ń wo ètò wa, mo mọ̀ pé àti fún yín nírú ètò yìí nígbà tó ti pẹ́ díẹ̀. Ẹ ṣé tẹ dúró dè wá o. A tún ti dé, we are back. But yeah. Anyway, so kí ni, ooh, what's that? I've forgotten topic. What's topic?
Ètò.
What's topic again?
Àkọlé.
Wow.
Ọlọ́run má pa mí torí Ọlọ́run. This is a refresher.
Kí ni It really is. Kí ni àkọlé wa fún ọ̀sẹ̀ tòní?
Àkọlé wa fún ọ̀sẹ̀ tó ní ó kí ni link? Ó link sí àkọlé fún oṣù yìí tá máa bẹ̀rẹ̀. So lóṣù yìí a máa sọ̀rọ̀ nípa being a, what is motherhood in Yorùbá? Jíjẹ́ ìyá.
Láti
Okay. Àkọlé wa ní ọ̀sẹ̀ yìí ó link sí àkọlé wa fún oṣù yìí. Oṣù yìí a máa sọ̀rọ̀ nípa jíjẹ́ ìyá, ipò tí ìyá jẹ́ ní ilẹ̀ Yorùbá. Àmọ́ lénìí o, a máa sọ̀rọ̀ nípa bí àwọn Yorùbá ṣe rí ọmọbìnrin láti ìgbà tó jẹ́ ọmọbìnrin kékeré títí di ìgbà tó ti jẹ́ ìyá tó ti ń bí àwọn ọmọ tiẹ̀ náà. Ọlámídé, ṣo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún wa?
Jẹ́ kí n bẹ̀rẹ̀. Okay, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú, ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá rí ìyá bíi wúrà?
Wúrà. Kí ni wúrà?
So ah, wúrà yẹn ó túmọ̀ sí gold. Ṣọ́rọ̀ míì wà fún gold nílẹ̀ Yorùbá mi ò. I think wúrà náà ló ń pè.
Mi ò mọ̀. Wúrà náà ni.
But yeah, ìyá túmọ̀ sí wúrà yẹn ó túmọ̀ sí gold. Òwe kan
Kí ló dé tó fi ń pè ìyá ní wúrà?
Nítorí pé bí àwọn ọmọ àwọn èèyàn ṣe máa ń bọ́n ṣe máa ń respect ìyá nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí ìyá bá sọ làwọn èèyàn máa ń sábà gbọ́ sí. Tọ́mọdé bá ṣe tí ò dá sí ìyá rẹ̀, wọ́n máa ní pé ah, Wọ́n máa bá ọmọ yẹn sọ̀rọ̀ pé kò yẹ kó sọ̀rọ̀ sí ìyá ẹ bẹ́ẹ̀ yẹn. So irú àwọn nǹkan
Ìyá tó gbé ẹ fún oṣù 9, tó fún ẹ lọ́mú fọ́dún 2, kíni.
mẹ́ta Kò yẹ kó máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àbí kó máa hùwà sí wọn bẹ́ẹ̀ yẹn. So nítorí ìyẹn náà, and obviously, like nílẹ̀ Yorùbá, and I think in a lot of places as well, ìyá ló máa ń sábà ṣe gbogbo ètò inú ilé náà. So yeah, ipò tí ìyá jẹ́ nínú ìdílé, ipò pàtàkì ni. So nítorí náà ni àwọn ìyá ṣe máa wọ́n ṣe máa ń pè àwọn ìyá ní wúrà.
Òótọ́ ni. Ṣé o mọ̀ pé àwọn Yorùbá wọ́n máa ń sọ pé tí ìyá bá ṣépè fọ́mọ wọn pẹ̀lú ọmú wọn, ó máa ṣẹlẹ̀.
Àfi ó máa ṣẹlẹ̀ mi ò mọ̀.
Nǹkan tó sọ nìyẹn. Torí pé ọmọ yẹn ó ti fi ó ti mọmú náà, so I guess ó ti link wọn papọ̀. So tó bá dẹ̀ ti fi ṣàdúrà fún náà, ó máa ṣe. Nǹkan tó sọ nìyẹn.
Ó máa ṣẹ.
Ó máa ṣẹ bẹ́ẹ̀ ni.
Ó máa ṣẹ, ó máa ṣẹ. Kéèyàn má múnú, kéèyàn má dánú bí ìyá rẹ̀. Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì gan. Mo pé tí bí a ṣe ń tá bá ń dàgbà as ọmọbìnrin, ó ti máa máa, ah, kí ni prepare? Ó ti máa máa palẹ̀mọ́ wa fún ilé ọkọ.
Wọ́n ti máa sọ sí ẹ létí pé ah, tó bá ti ṣọmọ pé ò ní pẹ́ díyàwó ẹ, tó bá délé ọkọ, ṣé wàá ṣe máa tọ́mọ rèé?
Délé ọkọ.
Ṣé wàá ṣe máa ṣe léyìí rèé?
Ṣé bó ṣe máa sóúnjẹ rẹ̀, ṣe gbogbo ayé ọmọbìnrin kékeré tó bá ń dàgbà, ó máa wà geared sí ilé ọkọ.
Gbogbo ẹ̀.
Kò sí nǹkan kan tó bá ṣe, ilé ọkọ ló máa link ẹ̀ sí. Ó dẹ̀ jẹ́ ká rí bí àwọn Yorùbá ṣe rí obìnrin. Wọ́n rí obìnrin bí like ẹni tó wà lẹ́yìn, what's kí ni subordinate? Ẹni tí ò dàbí ọkùnrin, ò dàbí ọkùnrin. So tọkùnrin bá wà níbí báyìí, obìnrin wà níbí báyìí. Wọn ò lè ever wà níbí papọ̀. A dẹ̀ máa ń rí nínú àwọn eré Yorùbá tó máa ń ṣe, like tó bá even tó bá jẹ́ pé wọ́n ní movie kan tí a ní ọba obìnrin, bí àwọn ọkùnrin ṣe máa sọ̀rọ̀ sí ọba obìnrin náà kò ń ṣe bí wọ́n ṣe máa sọ̀rọ̀ sí ọba tó bá jẹ́ ọkùnrin. So ní ilẹ̀ Yorùbá wọ́n believe, wọ́n gbàgbọ́ pé obìnrin àti ọkùnrin wọn kì í sí ní dédé level. And so torí náà, tí ẹ mọ̀ pé nígbà tá sọ̀rọ̀ nípa ìgbéyàwó, a ní pé tí ọkọ bá ti lọ fẹ́ ìyàwó, wọ́n máa ń sanwó orí, and owó orí ó túmọ̀ sí in English the money of head.
Wọ́n sọ̀rọ̀ orí ẹ̀.
And But so nǹkan tí a mọ̀ ni pé nílẹ̀ Yorùbá, ìyàwó, wọ́n máa ń pè ìyàwó ní ẹrú. Ẹrú dẹ̀ túmọ̀ sí slave. And ìdí tó fi máa ń pè ìyàwó ní ẹrú ni pé ìgbà tó ti sanwó orí ẹ̀, bíi pé bóyá wọ́n ní wọ́n ń pè é ní gift, right? But wọ́n ti sanwó ẹ̀, wọ́n ti tà ẹ́ basically sí ọkọ ẹ̀.
Wọ́n ló máa gbé ẹ lọ. Bàbá wọn ti ta ẹ́.
So wọ́n rí ìyàwó bí nǹkan tí ọkùnrin ní, like òun ló ní ẹ́, ó lè fi ẹ́ ṣe nǹkan tó bá wù ú, bí property ni. So bí ilé ṣe jẹ́ sọ́kùnrin ni ìyàwó ṣe jẹ́ sí ọkùnrin. Ó dẹ̀ ní pé lọ jókòó síbẹ̀ yẹn, kó lọ jókòó síbẹ̀ yẹn, ò gbọdọ̀ dìde torí ó ti kíni, ó ti sanwó orí ẹ̀.
What?
Kò dẹ̀ lè ní pé òun mú un lọ sílé bàbá mi, torí nílẹ̀ Yorùbá náà, tó bá ti kúrò nílé bàbá ẹ̀, wọ́n ti ní pé o ò lè padà wá.
O ò lè padà lọ.
And
Ó lọ wá dálé mọ́ṣán.
O lè wá dálé mọ́ṣú, exactly. Wọ́n dẹ̀ like to the point where pé tí àwọn obìnrin kan tó bá wà nínú ìgbéyàwó tí inú wọn ò dùn, tí ọkọ wọn fìyà jẹ wọ́n, wọn lè padà lọ sílé. Wọ́n á ó fún wọn o, ó better kí wọ́n jẹ́ ẹrú tó ní ọkọ like instead of tàbí kán jẹ́ ẹni tó wà free like a bird. Wọ́n á
Like a bird.
Ó máa better fún wọn kán jẹ́, torí pé mọ̀ pé bí Yorùbá máa ń wo ẹni tó ti kúrò nílé ọkọ, ah, bíi pé nǹkan ń ṣe ẹ́, bíi pé ó ti, I don't know, ó ti ṣe taboo kan. And then wọ́n máa, what's the word, like wọ́n máa jẹ́ kó feel bíi pé o kì í ṣe èèyàn, like o ò lè sọ̀rọ̀ nínú Gathering, o lè sọ̀rọ̀ tó bá jẹ́ pé ìwọ o ti fẹ́ ọkọ tẹ́lẹ̀, o ti wá kúrò nílé ọkọ ẹ, wọ́n máa ní pé ó ní ìgbéraga. Ṣèbí ó dẹ̀ ní pé bí ọkùnrin ló fẹ́ ṣe ni, o ò lè máa sọ̀rọ̀. Ta ni ẹ́ tó ìwọ tó bímọ, tó lọ́kọ wá ń sọ̀rọ̀? Like bó ṣe máa ń rí nìyẹn.
Ó dẹ̀ mọ̀ pé irú kìíní báyìí, ilẹ̀ Yorùbá nìkan kọ́ làwọn èèyàn ti máa ń ṣe lé.
So interesting.
Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi kan wà tí òun àti ọkọ ẹ̀ wọ́n ó kúrò nílé ọkọ after bí ọdún kan, so wọn ò fẹ́ra mọ́. So I think ìlú like No, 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 àwọn like India, Pakistan yẹn ló ti wá.
Ibo ló ti wá? But like not ṣé Nigeria? Oh. Okay.
So àwọn ẹ̀gbọ́n àbí àwọn àbúrò bàbá ẹ̀ tó wà nílùú wọn, wọ́n wá ń fi àwọn ọkùnrin pé okay o, bóyá o lè fẹ́ ẹni yìí àbí o lè fẹ́ ẹni yẹn. But àwọn tó ń introduce sí pé ah, o lè fẹ́ ẹni yìí àbí o lè fẹ́ yẹn, àwọn tí wọ́n ti pé bí like 40, wọ́n ti pé 40, wọ́n ti níyàwó tẹ́lẹ̀, wọ́n ti bímọ dálẹ̀.
Subhanallah.
Àwọn ní pé kí ló dé tó ṣe jẹ́ pé arúgbó lẹ̀ lẹ́ni pé àwọn ìgbà ẹ mọ̀ pé nítorí pé o o ti ẹ o ti fẹ́yàn rí, o ò lè rí o ò lè rí ẹni tó young àbí ẹni tó jẹ́ bí ẹgbẹ́ ẹ.
Oh my God. Torí pé ó ti marry rí àbí? Ah, ó mà ṣe o. Youngin.
So irú àwọn eléyìí nìkan ló máa gbà ẹ́ sílé. I said, "Wow, irú ọ̀rọ̀ wo wá lélẹ̀?"
Wàhálà.
But and I feel pé èmi náà rò bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá téèyàn bá ti fẹ́yàn rí tẹ́lẹ̀, what
Wọn ò ní fún ẹ ní ẹni yẹn, ọkùnrin òdòdó.
yeah, wọn ò ní.
What do you call òdòdó? Ṣé òdòdó ló máa ń pè wọ́n ni? Fresh fish.
Oh, fresh fish indeed, Lord. There are many, how do they say, there are many fish in the sea. But yeah.
But ẹ mọ̀ pé so téèyàn bá jẹ́, mo fẹ́ sọ pé téèyàn bá jẹ́ ọmọdé tó bá tí marry, ó ní kí ni power, ó ní agbára ju tó bá jẹ́ ìyàwó lọ.
Mhm,
Torí gbogbo àwọn èèyàn tó bá, àwọn ìyàwó tó bá fẹ́ sílé yín, bóyá ó lẹ́gbọ̀n àbúrò ọkùnrin tó ń fẹ́ ìyàwó, gbogbo obìnrin tó bá fẹ́ wá sílé yín, wọ́n gbọ́dọ̀ pè ẹ́ ní àǹtí, wọ́n gbọ́dọ̀ fi ẹ̀gẹ̀, wọ́n gbọ́dọ̀ fi gbé ẹ lékè, like wọ́n ò lè sọ̀rọ̀ sí ẹ anyhow. Even tó bá jẹ́ pé 10 years old ni ẹ́ and 50 làwọn ìyàwó náà, wọn ò lè pè ẹ́ lórúkọ. So nígbà tó wà nílé bàbá ẹ, ó ní agbára díẹ̀ torí o lè ní pé kán ṣe nǹkan, I mean tó bá fẹ́ ṣe, o lè ní pé kán ṣe nǹkan fún ẹ, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe é. Àmọ́ tó bá ti délé ọkọ ẹ, the only way tó fi lè gba agbára ẹ padà ni pé kó bímọ.
Gba agbára ẹ padà.
Agbára ẹ padà ni pé kó bímọ.
Kò bímọ, damn, okay.
Bó ṣe rí nìyẹn. Torí tó bá ti bímọ, wọ́n ti, kí ni, ọpọ́n ti sún. Tó bá ti bímọ, ọpọ́n ẹ̀ ó ti sún crazily.
Ipò ọ̀sán. Ọ̀pọ̀n àgbàrá tuntun finally.
Ó ti kúrò nípò àtijọ́.
Ìṣẹ̀dá Musiliu.
You know me Joshua o.
Sure, I don't even know the rest of the song, but
Jọ̀wọ́ ẹ bá wa dàrún bólẹ̀.
I
Ẹ̀hẹ́n.
I know.
But serious, like wọ́n ti, like ọpọ́n ẹ̀ ti sún tó bá ti bímọ fọ́kọ ẹ̀ torí pé bí
Tó bá ti di ìyá, tó bá ti di ìyá.
Ẹ náà mọ̀ pé tẹ́ bá wo fíìmù Yorùbá, téèyàn bá ti fẹ́ ọkọ, tó bá ti di ọdún kan, kò tiẹ̀ tí pé ọdún kan, tó bá ti di oṣù 6 tó tí ì lóyún, wọ́n máa ti máa délé ẹ̀, máa ní kí ló dé, ẹ bọ́ pá, ẹ bọ́ po, wọ́n máa ti ẹ máa, wọ́n máa fi bú ẹ. Tó bá ti wọnú yàrá kan, tó bá fẹ́ sọ̀rọ̀, o lè sọ̀rọ̀ torí wọ́n ní eléyìí tó ti bímọ, kí lọ̀rọ̀ tó fẹ́ sọ, o ò tí mọ nǹkan kan. But tó bá ti bímọ báyìí, gbogbo position, ipò ẹ ó ti lọ sókè, ó ti ga gan. Àwọn ọkọ ẹ máa gbé ẹ ní kíní torí ah, ẹni tó bímọ fún mi rèé, ẹni tó sọ mí di bàbá èèyàn rèé. And then àwọn ẹbí ọkọ ẹ náà wọ́n máa respect ẹ. And nǹkan tó sad, nǹkan tó múnú mi bàjẹ́ ni pé tí, kí ló ń pè é? Tí èèyàn bá ti wá bímọ, àwọn ọmọ wọn ti wá dàgbà, tó wọ́n ti wá, tó bá jẹ́ pé ọmọkùnrin ló bí, actually, so ìyàtọ̀ wà ní ọmọkùnrin àti ọmọbìnrin. Torí tó bá ti bímọ obìnrin, òun náà máa dàgbà, ó máa lọ fẹ́ ọkọ, ó máa lọ sílé ọkọ tiẹ̀. Àmọ́ tó bá bímọ ọkùnrin, nǹkan tó fẹ́ nìyẹn torí ọmọkùnrin náà máa fẹ́ ìyàwó. And obviously ó máa fẹ́ wá sílé, ó máa fẹ́ wá sílé wọn, right?
Wọ́n lè fi jẹ wọ́n lè fìyà jẹ ìyàwó ọmọ wọn.
So gbogbo ìyà tóun ti jẹ, wọ́n ti dé sínú cooler. So then tó bá ti tọkọ bá ti, táwọn ọmọ wọn bá ti fẹ́ ìyàwó, Wọ́n wá transfer ìyà yẹn sí orí ọmọ náà. I mean, kò ń ṣe gbogbo èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn mother-in-laws wà tó nice gan tí ẹ ní mọ̀ pé àwọn kọ́ ló bí ìyàwó náà. Àmọ́ like it's a trend, like tí bá wo a lot of like Yorùbá movie, wọ́n máa ń portray ẹ̀ bí àwọn mother-in-laws máa ń ṣe sí àwọn ìyàwó ọmọ wọn tí kò dáa at all, at all.
Wọ́n ṣe bí àjẹ́.
I mean, ní Yorùbá culture in general is ó ṣe pàtàkì kí àwọn èèyàn ṣe kán fún àwọn òbí spouses wọn ní respect.
Respect. Mm. Ó fún wọn ní iyì. Ṣé iyì ni respect àbí? Mm, sure.
Yeah, I think honor is iyì, but it's also respect.
Mm.
So
Fún wọn ní iyì.
téèyàn bá ti bímọ, status ẹ̀, ipò ẹ̀, ó ti change láti ẹrú tí ó jẹ́ property èèyàn di èèyàn tí a gbé gẹ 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 ah and
Èmi àti ọ̀rẹ́ mi kan à ń sọ̀rọ̀ nípa kéèyàn téèyàn bá lọ lé ọkọ, téèyàn marry, téèyàn ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, pé ìgbà wo ni mo bẹ̀rẹ̀ sí máa rò nípa ẹ̀. Fóun dẹ̀ ọkùnrin ni, ó ní pé òun tiẹ̀ nígbà tó wà ní kékeré òun ò rò rárá. Ìgbà tó di bí bóyá ọmọ ọdún 25 ló ṣẹ̀ṣẹ̀ ń rò nípa pé ah, ṣé òun ò wá ní marry báyìí? Ṣùgbọ́n fún ọmọbìnrin bẹ́ẹ̀ ni bí like it's a default pé wọ́n máa pé wà á marry, kò tiẹ̀ kí ń ṣe
Láti ìgbà tó ti bí ẹ, that's it. That's your kí ló ń pè kíní yẹn? Your highest accomplishment ni kó marry. Kò matter bóyá ìwọ ni president of the country, ìwọ ó ní PhD márùn-ún, kò matter sí anybody. Torí tó bá sọ̀rọ̀ nínú yàrá kan, tó bá ń sọ̀rọ̀ ní yàrá kan, tó bá dẹ̀ ní doctor ni, wọ́n ní kí ló ń ṣe lé doctor gbẹ̀yẹn, wọ́n á ń kọ́ ṣó ti lọ́kọ ni, ṣó ti bímọ ni.
PhD márùn-ún.
Ó like kò matter nǹkan tó ti ṣe nínú ayé yìí. Tó bá ti
Téèyàn bá tún wá bímọ, ìyẹn kọ́ ló tún ti, téèyàn bá tún wá bímọ tó jẹ́ pé ọmọ kan ló tún bí, wọ́n á ní pé ó bá má bímọ rárá because kí ló tó ṣe bímọ kan?
Ah, that's it. Òótọ́ ni nǹkan tó ń sọ nílẹ̀ Yorùbá nìyẹn.
Kí ló tó ṣe bímọ kan? Mo ní pé ah ah, so
Ẹni pé ẹni tó bímọ kan bíi pé kò bímọ ni.
Ẹni tó bímọ kan bí kí ni àwọn tí wọ́n ò bímọ yẹn? Àgàn, ẹ̀hẹ́n, ẹni tí ó bímọ ó dàbí àgàn àbí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àgàn, tó bímọ kan dàbí àgàn. Àgàn ní barren woman, someone who can't have kids. Ẹ mọ̀ pé ó ṣe pàtàkì gan tó jẹ́ pé wọ́n ní kí ni tragedy ní Yorùbá? It is a tragedy kí ọmọ Yorùbá, obìnrin Yorùbá kó má bímọ. Wọ́n tún wá kọrin fún wọn ní ọmọ lókun, ọmọ kí ni okun? Ọmọ lókun, ọmọ nídé jẹ́. Ẹni tó wá sáyé tí kò bímọ, ayé asán ló wá. English translation, a child is a coral bead. A child is silver. A person who has none has not lived a fulfilled life. Ṣé ìyẹn wá dà báyìí? Ṣó dáa?
Kò dáa, kò dáa, kò dáa, kò dáa rárá.
Ah, àmọ́, Àmọ́ fẹ́ ní àmọ́ responsibility wa ni kí a change narrative.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ah sọ. Báwo ni?
Èmi believe pé culture lè change torí pé culture wà man-made, àwọn èèyàn ló ṣe culture, and tẹ bá rí pé culture kan ó ṣe, ah, gbogbo Yorùbá mi ti lọ, ó ṣe disservice sáwọn míì nínú culture yìí, ó yẹ kẹ́ rí pé ah, báwo lẹ ṣe máa change it, báwo lẹ ṣe máa turn it around, ká má máa rí obìnrin bí ẹrú. Tó bá fẹ́ bímọ, kó má bímọ, and that's okay. Tó bá fẹ́ bímọ, kó bímọ, that's okay, no pressure. Like mo feel pé irú pressure yẹn wọ́n máa ń fi sáwọn èèyàn pé even wọ́n mọ̀ pé wọ́n fẹ́ bímọ, wọn ò fọmọ, but torí bí obviously bí wọ́n ṣe gbé níní ọmọ ní ilẹ̀ Yorùbá, àwọn míì lè bọ́mọ torí náà. Àwọn míì, àwọn ọkọ wọn máa ní tó bá bímọ mẹ́rin fún mi, máa fún ẹ ní kinní kan. Actually, mo ní èèyàn bẹ́ẹ̀, wọ́n bímọ mẹ́ta, wọ́n ní tó bá bí mẹ́rin, máa fún ẹ ní kinní kan. Like it's so interesting. Oh, like ó dà pé the number of ọmọ tó bá ní náà, ó obviously ó fún ẹ ní status tó wá tóbi sí ní.
Ah. Ṣé tó ṣòṣèwọ́? Ah,
Ah, kò yé mi, kò yé mi, kò yé mi.
wàhálà ọmọdé pọ̀. Kò dẹ̀ ah, a sì máa a máa sọ̀rọ̀ nípa eléyìí ní different episode.
As in, it's not easy, kò rọrùn. Ìyá ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn o.
Wàhálà ọmọ pọ̀. Tó bá tẹ̀ wọ́n tó wá jẹ́ pé ìyá tó tún wá ń ṣiṣẹ́ ni òun ṣiṣẹ́ òun tọ́mọ kò. Ah,
Wàhálà. Tó bá wá ń gbé Nàìjíríà.
yeah, but I didn't want to laugh.
Ah, okay.
I was shocked. Yeah, but my back has moved.
Wait. Ah, okay.
My background has changed. We have to end it here, Olamide. Let's teach them a song.
Okay. Ẹ ṣé. Ká tó parí.
Wait, wait. I'm so
Whew.
What a fun, fun day.
Ah.
You can start.
Okay. Ká tó parí ètò tòní, a máa kọ́ yín ní orin kan nípa tọ́mọ tí ò bá ṣe dáadáa sí ìyá rẹ̀. Um, um, well, I guess bí orin yẹn ṣe lọ rèé. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó ṣí yóò tọ́mọ.
Oshino Tokomonopa. Wow, Olamide, really.
Ṣé wọ́n ló ń kọ́ àbí mò ń kọ́?
Oh yeah, sing it, sing it, sing it, sing it.
Yes, really. Let me sing it now.
I'll translate it. Sing it.
Thank you. Ọmọ tó This episode is a disaster.
That's true. Yeah, you read the outfit to sing it.
Oh, oh, my gosh. Okay.
It is well. Good luck.
Ọmọ tó ah, God. Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, oṣù yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, oṣù yóò tọmọ náà pa. Ìyá tó ń jìyà pọ̀ lórí rẹ̀. Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, oṣù yóò tọmọ náà pa. Kí ni ìtumọ̀?
Ìtumọ̀ in ní èdè Gẹ̀ẹ́sì ni the child that disobeys his mother, hunger.
Mm.
Òṣì, kí ni òṣì? Báwo ló ṣe máa túmọ̀?
Hunger.
Báwo ló ṣe máa túmọ̀ òṣì? Like
No.
basically misfortune, actually. Misfortune will put an end to his life.
Misfortune.
Wow.
Mm.
The mother that suffered for you to live, the child that disobeys his mother, misfortune will put an end to his life.
Mm. Mm.
So ẹ má kí ni ẹ má mọ ìyá yín lójú.
Ó di. Ẹ má ṣe burúkú.
Ẹ mọ̀ pé tí Yorùbá it's so interesting torí orin yẹn ní ọmọ tó mọ ìyá rẹ̀ lójú.
Mm.
Mímọ́ lójú is just I can't even mọ ìyá lójú.
Missing.
Mímọ́ bó ṣe ń ṣe. Ẹ̀hẹ́n,
I know how to do it.
ẹ̀hẹ́n, òun nìyẹn o.
I'm not my.
So but wọ́n fi cover like gbogbo nǹkan tó bá lè ṣe sí ìyá ẹ tí ò bá tí ò dáa.
Ah. Mm, mm, Absolutely.
But yeah.
Okay. Oh, àwọn ọ̀rọ̀ tuntun fún ọ̀sẹ̀ tòní. Ìkíní ni ìyá. Mi ò mọ láti àtẹ́lẹ̀ bá. Ìyá túmọ̀ sí mother. A ní pé iyì.
Wúrà is a good one.
Oh, wúrà. Wúrà ni gold. Iyì ìyẹn túmọ̀ sí honor, or I think can also be respect.
Respect as well, yeah.
Ẹ mú àwọn yẹn sínú àpò yín fún ọ̀sẹ̀ tòní àbí fún ètò tòní. A tún máa máa fún yín ní ètò tó dára sí i ní àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa lónìí. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí ìpàdé wa di
Má lọ fèdè ẹ̀ ṣàkọ́, ṣùgbọ́n pé guy you must know where you from.
Láyọ̀.
Yorùbá ṣókí ṣókí ló ń sọ, so tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.
Dàbọ̀.